Kí Ọlọ́run Ọlọ́run kó máa bá ná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí Ọlọ́run Ọlọ́run kó máa bá àwọn ará ilé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wàlúbáríkà bẹ́ẹ̀ àwọn àlùfáà wa tí a gba ìmọ̀ wájú wọn, bàbá wa Gbárìgìdòmà.
Rahmatullahi alayhi.
Maulana Sheikh Adam.
Rahmatullahi alayhi.
Maulana Sheikh Kamaluddin.
Rahmatullahi alayhi.
Bàbá wa Àgbàlagbàjì.
Rahmatullahi alayhi.
Bàbá wa ń Sàkámà.
Rahmatullahi alayhi.
Bàbá wa ń Gbódòfò.
Rahmatullahi alayhi.
Ọlọ́mọsọ̀lẹ̀ wọn dá oró.
Àmín.
Ìpè ẹkú kádàrá Ọlọ́run.
Ẹkú kádàrá Ọlọ́run.
Ẹkú ara fẹ́ra kù.
Ẹkú ara fẹ́ra kù.
Báyé ti rí náà nù ni.
Báyé ti rí náà nù o.
Ẹ̀yin náà ẹ̀ níyàmọ́nu o.
Ẹ̀ níyàmọ́nu.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Inna Allaha indahu ilmu sa'a.
Inna Allaha indahu ilmu sa'a. Wa yunazzilu al-ghaytha wa ya'lamu ma fil arham. Wa ma tadri nafsun madha taksibu gadan. Wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Inna Allaha aliman khabir.
Inna Allaha indahu ilmu sa'a.
Bàbá wa ní Bàrígà, nǹkan márùn kan bẹ bí ẹ ti lè wo tó nú ayé kò lè mọ márùn.
Inna Allaha indahu ilmu sa'a.
Bàbá jàfà ayé ń pé kò sírù rẹ, Ọlọ́run lè fi márùn yìí mọ̀ ọ́, yóò fi pamọ́ fún ọ.
Inna Allaha indahu ilmu sa'a.
Bàbá jólógùn, àwọn tí wọ́n máa ń pa àwọn 16 ni, Ọlọ́run ò fi márùn yìí hàn wá.
Inna Allaha indahu ilmu sa'a.
Gbogbo orun téèyàn bá mọ̀ tí fi ń jẹ́ èèyàn, ojólówó, ojó ní mímọ́, ọjà láṣẹ, ojó nípò, ojó níyì, gbogbo ń tọ́ ọba jẹ́ ò lè mọ márùn yìí.
Inna Allaha indahu ilmu sa'a.
Àkọ́kọ́ nú ẹ̀.
Indahu ilmu sa'a.
Ẹ dákun, ta ló lè mọjọ́ kú? Kò tiẹ̀ sí ni. Bó tilẹ̀ wù kó nímọ̀ tó, Ọlọ́run kì í fọjọ́ kú mọ̀yàn. Ó sì lè wo fẹ́lì kéńpé yóò kú ńjọba yìí. Wọ́n àwọn tẹ́ fẹ̀mí sí pé wọ́n lè pààyàn wọn náà, wọ́n kó wàhálà báyẹn ní wọ́n pààyàn. Wàhálà òun lè wá pa ọ́ dé bọ́ọ̀ bá ní ìmúra. Bọ́ọ̀ bá lọ́dọ̀ àwọn àfa àwọn Bàrígà kún ó kún ọlọ́sẹ̀ téèyàn fi wẹ̀ tọ́ tèè fi pààyàn. Má bọ̀.
Inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaytha.
Ẹlẹ́ẹ̀kejì, òjò tó sú èyí ọ̀rọ̀ ń bẹ̀ ta ló mọ̀ ẹ́?
Wa yunazzilu.
Ǹjẹ́ ta ló mọ̀ ẹ́? Ọlọ́run ní kò sí ẹni tó lè mọ̀ ẹ́. Ìsúnjọ́ mi ti kó padà. Ìsì kò sì ní súnjọ́ mi yóò sì rọ̀. Ọlọ́run ló di méjì.
Wa ya'lamu ma fil arham.
Ẹlẹ́ẹ̀kẹta, oyún tí ń bẹ́nu àwọn obìnrin ta ló mọ̀ ẹ́? Ya'lamu.
Ya'lamu ma fil arham.
Níta àwọn obìnrin gbé sínú, kò sẹ́ni tó lè sọ àfọlọ́hún.
Ya'lamu ma fil arham.
Àwọn èèbó sọ ìmọ̀ ara wọn làwọn fẹ́ ń jìnnì. Àbáwọn Bàrígà, ẹ bá ń bi èbó tó lòun fẹ́ ń jìnnì mọ́, tó lè fẹ́ ń jìnnì mọ́ bóyá lérí ibú ni àbẹ́lérí re.
Wa ya'lamu ma fil arham.
Ṣé èbó lè fẹ́ ń jìnnì mọ́ bóyá lẹ́mí kúkúrú ni àbẹ́lẹ́mí gúngùn?
Wa ya'lamu ma fil arham.
Ìdí ń bẹ́nu obìnrin Ọlọ́run lèmi nìkan ni mo mọ̀, ó di mẹ́ta.
Wa ma tadri nafsun ma tagsibu gadan.
Ẹlẹ́kẹ̀rin, kálukú ọwọ́ aago ọwọ́ rẹ̀, aago 6 ló lù nísìn.
Ma tadri nafsun.
Ta ló lè sọ fún mi?
Ma tagsibu gadan.
Dédé ìwòye aago 6 ọ̀la ń bọ̀ lọ́wọ́. Masa.
Masa tagsibu gadan.
Kọ́kọ́ wọ yàrá rẹ̀ ń bẹ lápò rẹ̀, ta lọ́mọ tí ó sì.
Masa tagsibu gadan o.
Ẹ̀wù lọ́wọ́ yìí ta lọ́mọ tí ó bọ̀.
ما ستكسب غدا.
Ó tó kó báńkì ta lọ́mọ tí ó nẹ.
ما ستكسب غدا.
Èyí tó kó sílé tó lò ní fún yàn ta lọ́mọ tí ó wọlé tí ó kó. Ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyọ̀ òun ti mọ náà ni. Ẹlẹ́kẹrin nu ọlọ́ni kọ̀sẹ́ni tí ó máa fèmí.
وما تدري النفس بأي أرض تموت إلا الله عليم الخبير.
Wà má tẹ́dírí.
نفس بأي أرض تموت.
Wọ́n sì mi fún ọ̀nù ni àárẹ̀ kan bọ̀ wá sí ọ tipa dókítà ò ní ká.
بأي أرض تموت.
Ọ bọ̀ wá sáré kan wọ́n pè é fún lẹ́rọ̀ tí ò ní gbà.
بأي أرض تموت.
Dókítà wa fi báírò lẹ́nu báyìí yóò ní ẹ lọ́ fẹsẹ̀ lé yanjú ẹ̀.
بأي أرض تموت.
Àwọn ọmọ rẹ ò ní rójú tún ti ń sí ọ.
بأي أرض تموت.
Ipa ìyàwó rẹ ò ní ká ti ń sí ọ.
بأي أرض تموت.
Àwọn tó gbójúlé tó fi gbà kọ́ gbá lé Ṣètánì gbígbọ́n náà bá dé àwọn náà sá lọ.
بأي أرض تموت. إن الله عليم الخبير.
Tọ́ba wa mọ̀ bẹ́ẹ̀ takunlá.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Ọ̀ya bẹ̀rù Ọlọ́run.
اتقوا الله.
Àwọn tó gbé àpótí lé mẹ́lẹ̀ pé wọn ò ní jẹ́ yẹn lọ́tún wọn.
اتقوا الله.
Àwọn tó kọ̀rọ̀ wọn méjì lọ́yọ́.
اتقوا الله.
Àwọn tó lò ní fẹ́ríjì fẹ́ríjì wọn.
اتقوا الله.
Àwọn tó ọlọ́ba tí wọ́n jẹ́ mọ́ bàjẹ́ mọ́.
اتقوا الله.
Àwọn ọmọlẹ́yìn tí wọ́n kàwé tí wọ́n oríṣẹ́ ọwọ́ rẹ̀ là bá ń bẹ̀ kí lọ́n wá kí.
اتقوا الله.
Bọ́ wọn ni wọn ò ní jẹ́ èèyàn. Báwọn ọmọ rẹ̀ ọba jẹ́ èèyàn. Bóyá àwọn ní ọkàn kó tó kà wọ́n tiẹ̀ ó ti dé tiẹ̀ náà mẹ́lẹ̀.
اتقوا الله.
Bẹ̀rù Ọlọ́run.
ولتنظر نفس ما قدمت لغد.
Torí ọmọ ìdájọ́ tí ọ̀la lè dá lérí ẹ. O lè má sí mọ́ lọ́la. Wal tanzur.
ولتنظر النفس ما قدمت لغد.
Yà ló kù yìí, alájà Aisha, àwọn ọlọ́mọ tí wọ́n pa títí kú ọgbà mọ́.
ولتنظر نفس ما قدمت لغد.
Ọ̀rọ̀ tá a jọ sọ pẹ̀lú ọmọ ta ló kù tí ó yẹjú ẹ̀.
ما قدمت لغد.
Náwó tá a dájọ́ sọ́nà ta ni ó ṣe.
ما قدمت لغد.
Ẹni tí gbogbo yín wò tá a fi ń ṣeré síra yín ló ti kú yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run lẹ́yìn ikú yá yìí. Táwọn yín ń ṣèyàwó yìí ní wá bárajà bá ti ní òtó bẹ́ẹ̀ wọ́n náà mà kó òtó bẹ́ẹ̀.
ولتنظر النفس ما قدمت لغد.
Láwọn yín ń kó ọmọ yìí ní lọ bárajà bá ní òtó bẹ́ẹ̀ kọ́ ọmọ lọ wọ́n náà mà kó òtó bẹ́ẹ̀.
ولتنظر نفس ما قدمت لغد.
Okùn tó mú ẹbí yín dání lọ́jà yìí sẹ́jà ni àbẹ́sọ. Ń bí ẹ̀yin ẹbí bẹ́ẹ̀ ti lè wo tó nínú ayé. Bàbá ti tẹ àsọ́lẹ̀ àwọn tí wọ́n bí bàbá ti tẹ̀ ń tẹ̀kùtẹ̀ kò lè ṣe ríire. Lásìkò ànábì Sùlẹ́ìmánà.
أن سليمان عليه الصلاة والسلام.
Ẹni mo kí ẹ̀yin ọmọ ìyá wa alájà wa Aisha.
Àwọn olùfẹ́ ọlọ́kẹ́ ọmọ ìyá wa alájà wa Aisha.
Ìpè ẹ̀kú àṣẹ̀yìndè ya.
Ẹ̀kú ọ̀sẹ̀ ìdè ya.
Ọlọ́run ní balẹ̀ jẹ́ lẹ́yìn wọn.
Ọlọ́run ní balẹ̀jẹ́ lẹ́yìn wa.
Wáàsí mi tí mo fẹ́ ṣe fún yín. Òun náà ni pé gbogbo ẹni ó bá tọ́jú ìyẹn tó fi kú eríire ń bẹ fún. Wọn tó sì ní o lè tọ́jú ìyá rẹ eré ibú ń bẹ fún wọn náà. Nǹkan mẹ́wàá kan bẹ bí ọba rí iṣẹ́ tí ìyá rẹ fi kú kò lè ra jẹ náà. Kò sì ní gbádùn ayé àfàjẹ́ ń sọ mẹ́ta mẹ́.
أن سليمان عليه الصلاة والسلام يقال على الولد للوالدين عشرة حقوق. أحدهما أنه إذا احتاج إلى طعام أطعمه.
Gbogbo ọtọ́ ló ń kẹ́ bàbá wa Alfulani ọlọ́run kẹ́ olówó ọ̀njẹ́ ń jẹ rọrùn ó mú mú rọrùn ọ̀nà ní rọrùn ọ̀nwọ̀ ní rọrùn òbí rẹ wọ́n ń bẹ láyé.
إذا احتاج إلى طعام أطعمه.
Yáà lọ jẹ́ ọ ní agolo mílíkì rẹ̀ sí kan. Ọ̀rẹ́ lùbọ́ fún ìyá rẹ rí. Ọ̀rá ń jẹ fún sílé rí. Ó fún lówó rí pé màmí ẹ fi ra jẹ.
إذا احتاج إلى طعام أطعمه.
Bí ìyá ni bí kú, bàbá ju olówó lọ ń jẹ́ kí ìyá ni ó tó kú ọ́ padà dolòsì. Gbogbo àwọn tí wọ́n máa ń sáwó láyé bí wọ́n bá sáwó fún ọ òní pọ́ńpìọ̀sì.
Àkọ́kọ́ nu.
Salima isa taja ila likisiwati kasau.
Gbogbo ọjọ́ ló ń tọ́ ọ̀tá sì kí ìrọ̀rùn fún ọ tí ààrẹ wa fi kú ọ̀rá sọ ọ̀pá márùn-ún bùn.
Isa taja ila likisiwati kasau.
Ìyá rẹ̀ ń faṣọ ń fi àkísà lógbà, wọ́n ń faṣọ gbà òfin lógbà.
Taja ila likisiwati kasau.
Ayé tiẹ̀ ti di rọrùn. Aṣọ burúkú kan bẹ ní ìsítẹ́yìn obìnrin máa wọ̀ ìgara àpò méjì àbọ̀. Àwọn burú fún ọ débi pé òríra fún ìyá rẹ̀.
Ìtajà ilé alikisiwati kasau.
Bí ìyá rẹ̀ bí kú ọ padà fi àkísà lu ayé. Ẹ máa ń dákọ̀ pé Ọlọ́run jẹ́ òkú ọ́ da kò lè dá fún ọ. Torí pé ọ̀tọ́jú ìyá rẹ̀ ó di méjì.
Wasalisu iṣẹ́ tajà dùnmá ilà khidimati kàdàmọ́.
Tí ìyá lómi fi kú kọ́ jàǹfààní ẹ̀ rí. Ọ̀pàdé ìyá rẹ̀ ọrù ẹrù àwọn pé ẹdẹ́nu tọ́ ẹ máa wọlé lọ ó lè gbà.
Tajà ilà khidima.
Ọba ìyá rẹ̀ níbi títí ń ru omi wọ́n á ní à wọ́n tiẹ̀ ní wọ́n èèrè yẹn lómi. Oníwèé èèrè yẹn lómi.
Tajà ilà khidimati kàdàmọ́.
Àwọn wa mọ́tò lọ ìyá rẹ̀ wá rẹ̀ rú bọ̀ àwọn tó wá tẹ pínpín pẹ̀tọ̀ inú òrùn yìí ẹ sá tètè máa wọlé lọ. Tájà.
Ilà khidimati kàdàmọ́.
Gbogbo tí ò ṣe ó sí ìyá rẹ̀ débi kó fi ṣàdúrà fún ọ pé ha ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún ọ náà ní ti dáadáa bọ́ bí ìyá wọn bá kú bẹ́ẹ̀ máa retí àtúbọ̀tán bú.
Wàrábíù ìsá àmàrà àtọ́ àrùn.
Ìsá.
Àmàrà àtọ́ àrùn.
Gbogbo wọn tí ìyá rẹ̀ ń bẹ láyé tó wá bọ̀ sọ pé ha ọmọ mi dákun tí mo fẹ́ ni.
Àtọ́ àrùn.
Wọ́n á ní alájà ẹ mọ̀ pé àsìkò tí yìí ti lọ ẹ ti dàgbà.
Àtọ́ àrùn.
Àwọn sọ fún òun fi stáyì sọ fún ìyá rẹ̀ pé rírì òpé kàn. Ìyá rẹ̀ bọ̀ sọ̀rọ̀ ọ̀gbọ́. Ìsá.
Tajà ìsá àmàrà ilà ìsá àmàrà àtọ́ àrùn.
Ìyá rẹ̀ bọ̀ sọ̀rọ̀ pé tí mo fẹ́ nì ọ̀tẹ̀lé.
Málàmú yámúrí bil zulimati wal gaibati.
Tí kìí ṣe kọ́ pa ọ́ láṣẹ pé kọ́ sẹ́lọ̀hún. Àwa ní ọ̀gbọ́dọ̀ fẹ́ ọmọ ẹni. Àwa ní alájà ìwò kò sọ́pọ́n tẹ́ da sí o. Mímọ́ àyà ní fẹ́ láyé lójú yín ló kù. Bọ́ ọ bá fẹ́ lẹ́yìn rẹ̀ ọmọ òun náà ni ó sì pa wọ́n náà.
Alkhamisu.
Má ti kú ọmọ ẹ̀.
Màlámú yámúrí bil masiyati wal gaiba.
Padà sẹ́yìn.
Ìsá àmàrà àtọ́ àrùn.
Yàrá rẹ̀ lásọ tó ń wọ̀ yóò dùn mọ́ òun. Gbogbo àwọn èèyàn ni wọ́n mọ sáìsì gbá yàrá rẹ̀ ládùúgbò pẹ̀lú aṣọ bú. Aṣọ wèrè tó ń wọ̀ tó lè báyé rẹ̀ jẹ́ tó lè bọ́kọ àwọn òbí rẹ̀ jẹ́.
Àmàrà àtọ́ àrùn.
Gbogbo kìíní fáńbẹ́lì ti wèrè tó ń wọ̀ ló ti pọ́n mọ́ gbáyà.
Àmàrà àtọ́ àrùn.
Gbogbo ayé lọ́mọ dèdè pátá wèrè tó ń wọ̀.
Àmàrà àtọ́ àrùn.
Yàrá rẹ̀ lè tó ń wọ̀ yìí ọ̀ ń bà mí jẹ́ nìyí. Èmi ni mo jẹ́ ya súnà lásàlátù wa. Ó ní ẹ wo táìmù tí inú o.
Àtọ́ àrùn.
Ó padà dáràn tí pàyà rẹ̀ gùn ní ká. Bí ìyá ni bí kú lérí ìṣesí ni. Nítorí ọ̀fẹ́ dà lọ padà dà tọ́lẹ́nu ìyá rẹ̀ ọ̀ka ọ. Má bọ̀.
Alkhamisu. Ìsádàwù àjàbáwù.
Ẹlẹ́karùn-ún gbogbo wọn tí ìyá rẹ̀ bá pè. Ẹni mo ní ìyá wa tí wọ́n wọlé lọ yìí.
Albani ìyàwó tí wọ́n wọlé lọ yìí.
Alájà wa Aisha.
Alájà wa Aisha.
Kò sí ọmọ náà tí ìyá náà pè tí ò ní dá òun òbí ọmọ náà dá. Àbí mo parọ́ ni. Bí àwa bá sì ti ní lágbájá tó o bá fẹ́ sẹ̀mí ọ gbọ́dọ̀ má lọ bí òde lámọ̀ yìí. Ẹ lọ àbẹ́ ẹ̀ ní lọ. Àfa máa bọ̀.
Ìsádàwù àjàbáwù wàdàwù.
Yàrá wa fóònù rẹ gbé dákun. Jẹ́mi rí oríra alásàlẹ̀ ni ha. Mọ́mí ọ̀sáyè tó bá hùn yóò tó next week. Njọ́ tí wọn náà bá pè Ọlọ́run Ọlọ́run ò ní dán Ọlọ́run o. Kò sí ọgbọ́n tó fẹ́ dá sí. Ìsá.
Ìsádàwù àjàbáwù.
Yàrá gbé ọ pé òun fẹ́ rí ọ kíákíá.
Ajá.
Wọ́n ní this time I'm not charged. Yàrá ní ta ni tún jẹ́ báwọn. Ó fẹ́ bó sì yá tí ọ̀gbẹ́rẹ́ sí ọ ni.
Àjàbáwù wàdàwù.
Yàrá arúgbó sí ẹ máa ń ṣe bó sì yà arúgbó. Yóò wá dààmú pé kí ló fẹ́ àbẹ́bí ń pa ni. Ebi ọ̀pá àwèrè ní í ṣe. Má bọ̀.
Ìsádàwù àjàbáwù wàdàwù.
أجابه ودره.
Gbogbo ọmọ tó bá fẹ́ ṣe ríire bí ìyá rẹ bá pè ọ́ àfi kó tètè dá lóhùn. Má bọ̀.
Ata alaka atasiun an yamusiya khalifahuma.
Dáadó bẹ́ẹ̀ ni méje nǹka méje mẹ́wẹ̀ẹ̀wá tán mẹ́fà kan wà bí méje. Ṣé mẹ́fà ni mo ka? Ààyè ní kàtẹ́ ló bí ọ̀rọ̀ Anabi Sulaimana.
Anna Sulaiman alayhi salatu wa salamun.
Bàbá wa Alfulani. Oyè wa gbé wa.
Anna Sulaiman alayhi salatu wa salamun. Kana yatiru bayna samai wal ardi.
Bí mẹ́wẹ̀ẹ̀wá yòókù wa ọgbọ́n tá a bá mi wí ni.
Isa in an yamusiya khalifahuma.
Gbogbo ọmọ tó bá fẹ́ ṣe ríre ayamusi àkálífà ọmọ ayé ṣáájú yá yẹn. Àjọ ń lọ bì kan ọ apẹrẹ ṣáájú. Ìyá wa pé dúró dèmi wọn pé ah ṣé wàá lè rìn ní? Ah yóò búrẹ́dì jù yín lọ wọ́n sì máa ń kiri àní ẹ̀rìn lé. Eléyìí ikú ọmọ ni ọ. Gbogbo ọmọ tó bá fẹ́ ṣe ríre bí ìyá rẹ bá ń lọ bì kan àlìfáà mú.
Ayamusi khalifahuma.
Ọmọ tẹ̀lé lẹ́yìn ni ọmọ wa kí pé màmí ẹ máa rọra ń bẹ̀ wọn òkúta ń bẹ̀ wọn ẹ má fẹsẹ̀ gúngo ẹ má fẹsẹ̀ gúnso bí ọmọ eré ti ń sẹnu. Àmì àjọ ń lọ bì kan àwọn àtàpẹrẹ ṣáájú àti àjọ ń bọ̀ pẹ̀lú alájà ni èmi ọmọ rin wèrè tí wọ́n rìn lójú mi ọjà wọn lẹ̀ ẹ sọ ọmọ rẹ àfàmọ́ bọ̀.
Ìsá Allah sadisu Allah yadiuma bismi ma.
Gbogbo ọmọ tí bá ń pè ya rẹ̀ ló kọ kò lè ṣe ríre. Tí ààrẹ bẹ kú ọ̀wá ń pè ló kọ. Àjíkẹ́bò ní sọ olóúnjẹ ńlé ìyá rẹ̀ náà ní bá wí wọn. Ó sì mọ ẹ̀yin tẹ́ lajú la. Especially ẹ̀yin tẹ́tẹ́ bá kàwé díẹ̀ tẹ́ tún ṣòwò tẹ́ ní sẹ́ńkì díẹ̀ lọ́wọ́ eré yín èpè tó nǹkan. Àwọn wọlé ọmọ akí àjọbí jẹbi màmá rẹ̀ ní bá wí wọn. Tọ́ba jásí pé kò bá yí ọ sí pàbúrú ni ó ti ń gbọ́ wá sínú lọ yí padà. Ẹlòmíràn mọ́ láì dáa àìpé ìyá yẹn ló kọ. Ìyá tó bí ọ ọ̀kan tiẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn ará Èkó màmá ẹ̀ kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ìtumọ̀ èyí ń? Ìyá tó bí ọ ni wọ́n á ní màmá ẹ̀. Ìyá dìndìnrín òun náà máa ní ẹ ọmọ ẹ̀ ẹ̀ láwọn wèlé. Ẹ ń kọlu òfin Ọlọ́run. Àbá yìí máa bọ̀.
Aláṣọ ayédèwò làwọn.
Ẹlẹ́kẹ̀ wọnú ayé àdìwú làwọn ọmọ bí wọ́n bá kú ọmọ ṣàdúrà fún wọn. Lórí ikú ọmọ ni ó pè màmí ti kú náà. Àbá kan ò ní gbẹ́ngbà náà ní àwọn òkè Kùránì nìkan níyì. Ní fi ń bá yín dúpẹ́ pẹ̀lú ibi tẹ́ múlé sí. Bẹ́ẹ̀ bá múlé sí ilé ńlá ni lọ́dọ̀ àbá wa ń bàrígà. Bóyá bí ìyá bí ìyàlẹ́ yìí náà bá fi sòkú yá yìí. À òye ọ sí. Wàlúkúdà tó ọmọ bùsàsà.
Bàbá.
Àbá yìí máa bọ̀.
Aláyẹ̀dúlẹ̀ wá.
Ẹ rí gbogbo ọmọ tó bá fẹ́ ṣe ríire bí ìyá rẹ bá ti kú tán àdúrà ni ọmọ ṣe fún ọ. Lásìkò Ànábì Sùlẹ́ìmánà.
Anna Sulaiman alayhi salatu wa salamu.
Ọlọ́run bá wa yọ́nú sànẹ́bí Ọlọ́run.
Kana yatiru bayna samai wal ardi.
Ànábì Sùlẹ́ìmánà ń fò lọ. Ó ní ìtẹ́ kan. Bàbá tẹ ìtẹ́ ni ọgbà 500 èèyàn. Èyí tẹ ìbọ́sẹ̀ wàá ṣe bàálù tó lè gbọ́gọ́rùn márùn-ún èèyàn tí ń jọ̀wọ́ lójú. Àwọn ànábì Ọlọ́run ti ń dára. Táwọn bàbá Ísírẹ́lì tó dé. Ni wọ́n lọ sà. Ìtẹ́ yìí ń gbé lọ má bọ̀.
Mara yawma ala bahri amiki.
Ọ̀rìn lérí omi. Gbàtọ́ wá di agbami.
Fara fi mọ́ìjà ilá.
Ọ̀rìn èéfín. Èéfín yìí sábà gbé ọ yàtọ̀ sí èéfín náà. Àwọn tí wọ́n bá ti gbélu èbó ni wọ́n máa ti wí. Wọ́n pe kinní kan ní snọ́ọ̀fù bí snọ́ọ̀fù lẹ́sìn máa ń pè ní. Wọ́n máa yẹ èéfín báyìí. Irú èéfín wọn á dá hàn láàrin omi. Ìwọ́n ń lo ìwọ́n ń ṣe yìí bí ìgbà tẹ́ èéfín náà ń ṣe yìí.
Àmọ́ Sùlẹ́ìmánù ayùsíkálẹ̀.
Àwọn Sùlẹ́mánù wa ní àá irú kí ló bá mi irú àṣẹ wo kí ló Ọlọ́run mi ń fi bí yìí ṣe tọ́dá yàtọ̀ sí àwọn odò yòókù. Àmàlà Sùlẹ́mánà.
Ayùsíkálẹ̀.
Ó pàṣẹ fún tó Ní jẹ́ ọ̀sọ̀kalẹ̀.
Fasakalati.
Gbà tí wọ́n á gbé sétí omi.
Àmọ́ ṣayàtìnú àtàkùdà fílímàyì.
Ọ̀pọ̀ àwọn àlùjẹ̀nu lọ́sẹ̀ ike ọwọ́ ọdún odò. Ọ̀kẹ́kẹ́ bíi tí èéfín òun ti ń ṣe yìí. Ntí ń bẹ́ẹ̀ mọ́ fẹ́ mọ́ ẹ lọ́ọ́ wò wá.
Fangamisu wáyidá bàdà wáyidé.
Gẹ́gẹ́ bí àṣẹ àti agbára tá a bá Nẹ́bí Sùlẹ́mánà, báwa àlùjẹ̀nu ti wọnú omi lọ́nu. Nígbà tí wọ́n dé sálẹ̀ odò.
Fàwájàdú kùbàtà.
Wọ́n bá kúpa ńláńlá kan ní sálẹ̀ odò. Sọ ọmọ tí ń jẹ́ kúpa. Kíní kòkó ń do eri mọ́sálásí tí máa fẹ̀ wọn. Òun ní ń jẹ́ kúpa. Bọ́ọ̀ bá mọ̀ ló ti mọ̀ ọ́n. Má bọ̀.
Min samradati bayda'i.
Àtàrà rẹ̀ náà ní kíní èéfín yìí ti ń gúnkè. Wọ́n á wo gbogbo kúpa nìyẹn yẹn.
Fàkàbàrú.
Àá wọ́n sábà rí i pé kò síbi àwọn lè gbà wọ inú rẹ̀.
Fàkàbàrú.
Wọ́n á jáde, wọ́n á fà Nẹ́bí Sùlẹ́mánà lábọ̀ pé ntaari ntaari ni.
Fàmà Sùlẹ́mánù bí khirajiha.
Ànábì Sùlẹ́mánà wọ́n pàṣẹ fáwọn àjẹnú gbé ẹ lọ́ọ́ gbé nǹkan náà bóde. Ọmọ ẹgbẹ́ àwọn ànábì Ọlọ́run. Bẹ́ẹ̀ náà làwọn afá àtọ́lọ́ ń bá gbà láyè. Kò sí tí wọn kì í tọwọ́ bọ̀ nú ayé. Bàbá fẹ́ mọ kádàrá rẹ nísìn. Bàbá Àlùfùlání ló jókòó yìí. Èyí tó bá bàjẹ́ tó bá fẹ́ kọ́lọ́hún ó tún ṣe, àwọn bàbá Bàrígà ni wọ́n tún ṣe, àfá máa bọ̀.
Fàràjúwà.
Láì fi já àwọn àfá. Aláwọn rí náà sí ọ pé sàrà yọ sí ọ. Àwọn pèsè wájú lọ́gbà ní àbẹ́yìn, wèrè ń sí ọ. Yọ́tàgbà kó bá ya lù ọ́ ipa màlúù òní ká. Ní ẹ pẹran ni o, àwọn pẹ̀ wọ́n tún jẹran nù. Wèrè wọlé ni tí dẹran nù ṣe bí wọ́n jẹ náà ni. Àní kí wọ́n jẹ káyé tí ọmọ burú. Àfáà yìí máa bọ̀.
Fàràjúwà.
Wọ́n gbé kinní náà jáde fún Ànábì Sùlẹ́mánà.
Fàwọ́dàwùwà bayna yadayhi.
Wọ́n á gbé síwájú ẹ̀ báyìí. Wọ́n náà wá wò ó pé ah Ọlọ́run mọ̀ buhaya nísàlẹ̀ odò ní kúpà tí wọ́n fi góòlù mọ́ báyìí. Góòlù ni wọ́n mọ gbogbo rẹ̀. Ànábì Sùlẹ́mánà wọ́n á rìn yíká ẹ̀.
Ta'ajaba minha.
Ọ̀sẹ̀ lè mọ̀ góòlù tó wà nísàlẹ̀ omi títún dẹ́ báyìí.
Summa da'a lillahi ta'ala.
Àwọn bọ́sẹ̀gbẹ́ kan, ọ̀ á sálù àlá, ọ̀ á bẹ Ọlọ́run.
Fanfalaqat da'a lillahi ta'ala.
Gbà tó parí àdúrà rẹ̀.
Fanfalaqat.
Àwọn ni Ọlọ́run ọ̀sẹ́nu ọ̀nà ń bí kíní yìí. Dákun bá ń sí ẹnu ọ̀nà sí mo fẹ́ mọ tí mẹ́mẹ́ lẹ́nu ọ̀nà bá sí pẹ́.
Fàyísà fi ṣàbọ̀.
Gbàtà lórí Sùlẹ́mánà wọnú rẹ̀. Ọba bá ọ̀dọ́ ọmọkùnrin kan mẹ́ tí ó ti ju ọmọ 30 ọdún àti 5 lọ.
Sajida lillahi.
Máa yan náfìlà. Ànábì Sùlẹ́mánà kí ọ̀dáhùn ń bá náfìlà rẹ̀ lọ.
Qala lahu Sulaimanu.
Gbàtà Ànábì Sùlẹ́mánà wa tọ́wárí kọ́ parí náfìlà. Àá ó wò pé kúpà yìí náà ó ní bẹ́ẹ̀dì, ó ní yàrá, ó ní dáínì, gbogbo nǹkan ìgbádùn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ó parí náfìlà á kí Ànábì Sùlẹ́mánà.
Qala lahu Sulaimanu.
Ànábì Sùlẹ́mánà wa bí pé.
Amina al-malaika anta.
Àá ọ̀lànà lọ́lọ́run ṣe fún ọlọ́ ń dẹ́ bíi gíláàsì yìí, ṣé màláìkà ni ọ́ ni?
Qala la.
Àwọn ọ̀rẹ́ ni ó lè mi ṣe màláìkà.
Àmú minal jinni anta.
Sájẹ̀nu ni ọ́ ni. Ó gbé gbogbo àjẹ̀nu ayé àtọ́ba wọn abẹ́ èmi Sùlẹ́mánà ni wọ́n wà. Sájẹ̀nu ni ọ́ ni.
Qala la.
Ó lè mi ẹ sàjẹ̀nu.
Bali.
Ẹ sàjẹ̀nu. Ẹ ṣe màláìkà. Ta ni wá ni ọ́?
Bali ana minal insi.
Ó lè yẹ bí tiẹ̀ lèmi náà. Bó ti lẹ́bí lèmi náà lẹ́bí. Mo ní fámìlì tí mo lè kílèmù. Mo ní ìyá, mo ní bàbá.
Qala lahu bi ayyi shay'in litahsil karama.
Bàbá gbé èèyàn ni ọ́, irú tẹ̀sùbá àwọn ọlọ́fà tó fi rírú àpẹẹlẹ yìí lọ́dọ̀ Ọlọ́run.
Bí ayyi shay'in.
Àá irú nẹ́fìlà wo lọ yàn?
Bí ayyi shay'in.
Irú sàárà wo ló ṣe?
Bí ayyi shay'in.
Irú wo àwọn tálíkà mélòó ló dùn nú?
Bí ayyi shay'in.
Kọ́lé mi tí mo já nẹ́bí Ọlọ́run, irú kàrámọ̀ báyìí rí. Kí ọmọ bẹ nísàlẹ̀ omi kí nǹkan kan ó sì mẹ́sẹ̀ pẹ̀lú gbogbo gbádùn báyìí.
Bí ayyi shay'in.
Dákun pé mi náà láṣìírí ni.
Lilitahsil karama.
Táyé rẹ fi dá tó fi ṣe wàhálà tó fi ń gbégbé ayé rọrùn.
Qala
Ọkùnrin bá sọ fún Anabi Sulemana.
Bíbí liwalidaini.
Ó ní ìyẹn náà fìlà o, ìgbàwẹ̀, ìyọ sàká. Níbi tí mo ti pàdé eríire yìí ni pé.
Bíbí liwalidaini.
Mo ṣe dáadáa sí ìyá mi ni. Dáadáa tí mo ṣe sí ìyá mi. Ah, Sulemana níbi ibo.
Kálẹ̀tì lè ó mọ àjùsù.
Ó ní ìyá mi dàgbà sí mi lọ́wọ́, àgbà ara lè bí mi.
Wàkúntù.
Àfa àfarabalẹ̀. Ọfà gba ara bí mi. Ó dàgbà sí mi lọ́wọ́. Mo tún gbẹ́jú, ìyá mi ń bẹ.
Kúntù àmìlú àlàsárì.
Bí àmì máa ń fẹ́ lọ lọ léwẹ̀, èmi ní í pọn lọ torí kò lè rìn mọ́. Kúntù.
Àmìlú àlàsárì.
Máa wọ ìyá mi, máa faṣọ sí la, máa fi tùràrí sí la.
Àmìlú àlàsárì.
Wọ́n á máa gbé káàkiri. Bàbá ní Jímọ̀ ya, ń pọn lọ bẹ̀.
Àmìlú àlàsárì.
Bàbá fẹ́ lọlé ẹbí, ń pọn lọ bẹ̀.
Àmìlú àlàsárì.
Sọ́bà máa ń kọ́ ìyá rẹ̀ òkú mọ́tò rẹ̀ rí. Ìyá ló jẹ́ ìyá ẹlòmíì ò kó bó mẹ́nu lé. Ilé wa lò ìyá rẹ̀ lòkù lọ, wá gbóyún wá rún lẹ̀ pa. Yọba tó wá lọ ọ̀dọ̀ ya gbé ẹ̀ lámọ yín, àwọn ọmọ rẹ̀ ò sì jẹ́ wọ́n wá kí mi. Yóò tún máa sọ fáwọn ẹ̀ jẹ́ ń rọ́mọ ọmọ mi. Káà máa sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n sì lọ kẹ́ ẹ̀ màmá ti dàgbà ni, eré wọn ò pé mọ́ ni. Wọ́n ní mọ́tò ń yọ̀ níyà rẹ̀ kùn rí. Ọ̀há wẹ̀ ya rẹ̀, ọ̀há ṣe ọṣẹ lọ́sọ̀ọ́, ọ̀há sọ sẹ́yìn ọkọ̀ gbé gbé ń jáde. Ọ̀há gbé lọ́nà táǹkẹ̀, gbé lọ́nà Unity, gbé lọ́nà kínní ilé ìjẹkújẹ tí Bùkọ́lá kọ́ sọ́nà ẹ̀bẹ̀ ń ti jẹ́.
Surprise.
Ee, bó ti pè é òun. Ọ̀há gbé lọ́bẹ̀ kí ọmọ awó hànrànhànràn gbé àhá ṣé gbà kó náà wọ́n tún ṣe báyìí pé ìyá gbà kókó sọ́síráìtì ni. Inú ìyá náà dùn yín pé àṣàyè yìí dáa. Àmọ́ ìyá tẹ̀ tì mọ́nu lé, yóò jẹ kà láàárọ̀, yóò jẹ kà lọ́sàn-án, yóò jẹ kà lálẹ́, wọ́n bá tún di láàárọ̀ ọjọ́ kejì, ẹ̀ tún ní yóò jẹ kà, ẹ̀yin náà lẹ ti pa á. Kúntù àmìlù ha.
Kúntù àmìlù àlàsárì.
Ẹ̀yin tó lọ ń kẹ́, Ọlọ́run ti kẹ́ ẹlòmíì débi pé kọ̀ọ̀ráyè ìyá tó bí mẹ́. Bọ́bá lẹ́mí rè òní kùn tọ́ bá padà gùn wọ́n náà ra rè o. À kìí ṣe pé wọ́n ń gbé ò gbé family house mẹ́, ìyá rẹ̀ sì mẹ́mẹ́. Ńjọ́ lọ lọ́ọ́ wò rí. Kàkà kọ́ lọ́ọ́ wò ebó owó ló fi ránṣẹ́ sí i. Sówó ní ìdùnnú ọmọ, owó ní ìdùnnú ìyá. Àmìlù wa.
Àmìlú àlàsárì.
Ó lè mi ní máa ń pè wá mi káàkiri.
Wàkálẹ̀ mi dùn ayálì.
Ó ní mo bá pọ́n lọ tí mo bá débi kan tá a bá jòkó, yọ á ní ọmọ mi kúnlẹ̀ kí n ṣàdúrà fún ọ.
Allahumma.
Ah, wọ́n gbàdúrà ya rẹ̀ rí. Òun jí gbèpè ni, ó tún sùn náà, èpè náà tún ni. Ẹnu rẹ̀ ọmọ wa hó sẹ́, ọmọ wa wò bí wèrè. Máa sọ fáwọn ará àdúgbò yín pé mọ́ mi tún ti bẹ̀rẹ̀ o, mọ́ mi. Mo ní ẹ̀rí wèrè. Ó ní ìyá mi ò ní kúnlẹ̀.
Allahumma.
Yóò ní Ọlọ́run o.
Uriziku sàádàtà.
Ọmọ mi yìí, wọ́n fẹ́ kó ṣe eríire tẹ́nìkan ò ní ṣerú ẹ̀.
Iriziku sàádà.
Eríire tí kálukú ń fi owó wá kí, mo fẹ́ kọ́ ọmọ mi yóò rí.
Wàjálì.
Ó ní mo tún wá fẹ́ kọ́ ọba ń ṣe kíní kan fún kíní kan náà.
Ìjàlí makanahu ba'da wafati.
Mo bá kú tán, bá ń gbé sí ipò kan.
La bil ardi.
Ipò náà ìfẹ́ kọ́ jérí lẹ̀ torí pé àwọn tí wọ́n dọ̀tí pọ̀ ńlẹ̀ lẹ̀.
Wala bis samai.
Ìfẹ́ kọ́ jẹ́ sánmà torí pé màláìkà ní gbé sánmà.
Wala fil hawai.
Ìsìfẹ́ kọ́ jẹ́nu afẹ́fẹ́ torí pé àwọn àlùjànnú ni wọ́n gbé bẹ́ẹ̀. Orí àdúrà. Ìyá rẹ̀ tọrọ tó wù fún ni. Àwọn yìí tí wọ́n ń pè gbà rẹ̀ ni wọ́n ní láárí, ìyá yín lọ tọrọ tó wù lọ́dọ̀ Ọlọ́run fún yín. Ẹlòmíì náà bá ní láárí bíi ti yín, àmọ́ òun ti sì í dì lọ́dọ̀ ìyá rẹ̀. Ìyá tó bí ọ ṣàdúrà fún ọ, bàbá tó bí ọ ṣàdúrà fún ọ, kò sí tó pé ẹnìkan lè ṣe, kò sí tó pé ẹnìkan lè ṣe, kò sí tó pé ẹnìkan lè ṣe.
Kò sí ń tó pé ẹnìkan lè ṣe, kò sí ń tó pé ẹnìkan lè ṣe, kò sí ń tó pé Nìkan lè ṣe.
Ìyá tó bí ọ ṣépèlé ọ, bàbá tó bí ọ ṣépèlé ọ, kò sí ń tàdùá ẹnìkan lè ṣe. Kò sí ń tàdùá ẹnìkan lè ṣe.
Nìkan lè ṣe.
Kò sí ń tàjọ ẹnìkan lè ṣe. Kò sí ń tàdùá ẹnìkan lè ṣe.
Kò sí ń tajò ẹnìkan lè ṣe. Kò sí ń tajò ẹnìkan lè ṣe. Kò sí ń tajò ẹnìkan lè ṣe.
Ẹ wò ya yín bó ṣe lọ ayé. Njọ́ tẹ fẹ́ sìn ìyá náà ń sọ̀rọ̀ ẹ̀ gbọ́ ni.
Àsìlámàlílẹ̀ àlù.
Yá pé ọmọ mi sọ tẹ́lẹ̀ nu.
Àsìlámàlílẹ̀ àlù.
Bíbẹ́ẹ̀dì mi ti fẹ̀ tó ó dinú sàárè.
Àsìlámàlílẹ̀ àlù.
Ilé ìwọlé yìí mọ́ o.
Àsìlámàlílẹ̀ àlù.
Ilé ìdádúgbò yìí mọ́.
Àsìlámàlílẹ̀ àlù.
Àwọn ọmọ mi di ọmọ ẹlọ́mọ, wọ́n dọmọ ọlọ́mọ.
Àsìlámàlílẹ̀ àlù.
Dúkìá mi di tẹlòmí.
Àsìlámàlílẹ̀ àlù.
Ẹbí mi dẹbi ẹlẹ́bí.
Àsìlámàlílẹ̀ àlù. Bíbátìlì sáré.
Ẹ wá gbé mi kúrò lérí pẹ̀tẹ́ẹ̀sì ó dinú sàárè.
Wàǹsọ̀ àfúwálì fàyà wá sàtà o.
Ẹ ọmọ mi bẹ́ẹ̀ ti láàánú mi tó ẹ̀sìn rẹ̀ nìkan tẹ̀lé mi.
Fàyà wá sàtà.
Ẹ mi bá sọ̀rọ̀ ta ni bá sọ.
Fàyà wá sàtà.
Bébí bá dé kí ni jẹ.
Fàyà wá ṣàtà.
Bá sọ yìí bá gbó kí ni wọ̀.
Fàyà wá ṣàtà o.
Bẹ́gbẹ́ bá ń ro mí ṣe rí àyípadà.
Fàyà wá ṣàtà.
Ború bá dé mo ní tìrí fáànù.
Fàyà wá ṣàtà. Wàtàkùnlé.
Ẹ̀fẹ̀ mi nìkan lẹ̀.
Màdùmá ya ìsà.
Àdéhùn mi sáré ó di kí n fèsì ẹ̀.
Màdùmá ya ìsà.
Kò sí lọ́ọ̀yà kan tí ó bìjà mi ní.
Màdùmá ya ìsà.
Bọ́lá ti kẹ́yìn ọmọ mi tó ipa owó òde yìí.
Màdùmá ya ìsà. Má bí ẹdí àlìyá ọmọ.
Sọ́tọ́ náà nù ni.
Má bí ẹdí àlìyá ọmọ.
Àjọjẹun rí ló kù.
Má bí ẹdí àlìyá ọmọ o.
Àjọ sọ̀rọ̀ rí ló kù.
Má bí ẹdí àlìyá ọmọ.
Wọ́n rán mi ń sẹ́ rí ló kù.
Má bí ẹdí àlìyá ọmọ.
Wọ́n bù mí rí, wọ́n bù mí lọ́wọ́ rí ló kù.
Má bí ẹdí àlìyá ọmọ.
Kò sí nǹkan kan mọ́ ẹ̀ lè ríra yín mọ́.
Ilà má bí ẹdí àlìyá ọmọ.
Ó dìgbà wo ká tó ríra wa.
Má bí ẹdí àlìyá ọmọ.
Ọ̀rọ̀ àjọsọ ta ni ó sọ.
Má bí ẹdí àlìyá ọmọ.
Tá a fẹ́ jọ ṣe ta ni ó ṣe.
Má bí ẹdí àlìyá ọmọ.
Àṣẹ inú ilé ta ni ó pa.
Má bí ẹdí àlìyá ọmọ.
Ta ni òní jẹ́ bí ó tú.
Má bí ẹdí àlìyá ọmọ.
Ta ni ó sọ ẹbí pọ̀ bí mi.
Má bí ẹdí àlìyá ọmọ.
Ta ló lè sòótọ́ bí mi.
Má bí ẹdí àlìyá ọmọ.
Ta ni òní balẹ̀jẹ́ bí mi.
Má bí ẹdí àlìyá ọmọ.
Ta ni ó sòdodo bí mi.
Má bí ẹdí àlìyá ọmọ. Ilà àlìbùkẹ́.
Ẹkún nìyá yín sùn. Ní sọ tán náà nu. Sọ tán nu ni. Ilé yìí dé wọ̀. Àwọn ọmọ mi dé wọ̀ àti rí. Àdúgbò yìí dé wọ̀ àti wọ̀. Má bọ̀.
Kúlù máa kánà.
Alájẹ gba eléyìí.
Ká lámúyà kó.
Ọmọ ti kú.
Kúlù máa kánà.
Ògùn yìí ni.
Ká lámúyà kó.
Talẹ́ rà fún.
Kúlù máa kánà.
Aṣọ ọdún ni.
Ká lámúyà kó.
Talẹ́ rà fún.
Kúlù máa kánà.
Ẹ jẹ́ n bá yín gbá yàrá yín.
Ká lámúyà kó.
Talẹ́ gbà tiẹ̀.
Kúlù máa kánà.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ká lámúyà kún.
Talẹ́ bá sọ.
Kúlù máa kánà.
Àlọ́rọ̀ kan dùn mí.
Ká lámúyà kún.
Alẹ́ ò fún yín sùúrù.
Kúlù máa kánà.
Ànínú mi ò dùn.
Ká lámúyà kó.
Àní ó dùn yín nú.
Kúlù máa kánà.
Ìmàsírí yìí.
Ká lámúyà kún.
Àní ó tu fún yín.
Kúlù máa kánà. Kúlù máa sàtú kọ̀dí àtẹ́. Wàláwù tààrà ni o. Àwọn tààrà láti.
Bàkẹ́tàlì.
Yà sọ ìmẹ́ máa tàrẹ́. Bàkẹ́tàlì yà sọ ìmẹ́ máa tàrẹ́. Láwù tààrà ni.
Bẹ́ẹ̀ bá gbé bá rí ìyá yín.
Àwọn tààrà láti.
Ẹ bá mọ ipò tọ́wọ́ àbẹ́ ti júnú kòtò.
Àwọn tààrà láti o.
Ẹ pẹ̀lú ìdààmú pé ìrọ̀ màmí mọ́.
Àwọn tààrà láti.
Ìrẹ́bì mi mọ́.
Àwọn tààrà láti.
Ọ̀sálájọsọ mọ́.
Àwọn tààrà láti o.
Ọ̀sálábàárò mọ́.
Àwọn tààrà láti. Bàkẹ́tàlì.
Yá yín sun ẹkún ni.
Bàkẹ́tàlì.
Èyí tẹ̀ yín sun yìí kéré.
Bàkẹ́tàlì.
Ẹkún tó kún sun ju tiyín lọ.
Bàkẹ́tàlì o. Yà sọ ìmẹ́ máa tàrẹ́. Bàkẹ́tàlì yà sọ ìmẹ́ máa tàrẹ́.
Gbé padà síbi ọ̀rọ̀ tí ń bá lọ Anabi Sulaimana.
Allahumma.
Ó ní ìyá mi máa ń ṣàdúrà fún mi pé Ọlọ́run o.
Òzìkí òsáàdà.
Ẹni mo ní gbólóhùn tí mo wí.
Gbọ́dọ̀ bá wí.
Ọlọ́run ò ní jẹ́ dààmú lẹ́yìn ikú ya yín.
Ọlọ́run ní jẹ́ dààmú lẹ́yìn ikú yẹn yín.
Ẹ ṣe àmì dáadáa. Yóò mí ìkọ̀sọ́gbé ẹ̀. Ọ̀rẹ́ ni tí ń jòkó àdúrà fún yín ló ti kú yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ ń tẹ́ fẹ́.
Gbogbo yín tẹ́ ń jẹ́ ń tẹ́ fẹ́.
Ẹ̀ ń wọ́n tẹ́ fẹ́, ẹ̀ ń gbé bí ẹ fẹ́, àdúrà yá yìí ni. Tẹ̀sùbá ti bọ́ lọ́wọ́ rẹ̀, ta ló kù tí ó ń kọ̀ntínú sẹ́. Ọ̀sọ́gbẹ̀ wàá lọ fẹ̀mí balẹ̀ lérí ẹnìkan ẹnìkan olótó ya rẹ̀ débi tí ó jù lọ. Gbogbo àwọn abiyamọ ìjọ táwọn ń wọṣọ yìí àti yín ọ̀rá sọ yìí wọ ilé mélòó lẹ kọ́ fún tẹ́kù yìí. Ìjọ táwọn èèyàn ń wọṣọ yìí, èèyàn ń wọṣọ ẹgbẹ́, ìyá yín ò lè wọ́ pé bò làwọn ọmọ mi ó ti jẹ́ èèyàn, bò ni wọ́n ti wọṣọ gbà. Ẹ̀yin wá ń wọṣọ gbà lónìí, ìyá yín ló pe bí mẹ́nu rẹ̀. Bí Akànní ń ṣàdúrà fún ọmọ rẹ̀ gbé Allahumma.
Allahumma.
Ọlọ́run o.
Usikiru sáadà.
Eyín rẹ tí kálukú ọmọ wa kíjọ́ ọmọ mi ó ṣe.
Wàjà alimaka lahu bàdà fàtì.
Aláìpọ́njọ́ ti lọ. Subhana rabbika.
Ọbẹ̀lẹ̀ isati.
Ẹ́ torí mẹ́gàrì ni. Ẹ̀yin náà sì dákẹ́, bọ́lọ̀ ń dùn yín àlè mọ̀, ẹ̀ sì ń ṣe fílàní. Ooo. Ah bàbá ah ẹni mo ní bàbá wa ìmáàmù.
Ọmọ ìmáàmù.
Atúlùṣe.
Atúlùṣe.
Wọ́n tó wá ṣe wá sí lọ́dọ̀ wọn bẹ̀ wọn.
Àti wá sí lọ́dọ̀ wọn bẹ̀ ń jọ ní.
Kírun lẹ́yìn wọn.
Tá a kírun lẹ́yìn wọn.
Àwọn jàmáà wọn lèmi náà wà.
Nínú àjàmọ́ bàbá ọlọ́mọ́ta náà wà.
Ọlọ́run dákun jẹ́ kírun fún wa pẹ́.
Ọlọ́run jẹ́ kírun fún wa pẹ́.
Àbá gbé ọ̀rọ̀ ni wá.
Allahumma usikiru sáadà.
Ee. Ẹ̀yin yà wọn wá ṣàdúrà fọmọ rẹ̀ má bọ̀.
Wàjà alimaka lahu bàdà fàtì. La fil ardi wala fis samai wala fil hawai.
Ọ̀tọ̀ àdúrà yìí fọmọ ẹ̀ bẹ́ẹ̀.
Falamma matati.
Kò pẹ́ púpọ̀ ìyá yìí bá kú. Ah ìdààmú wa dé, ọmọ yìí wá ń sáàkì. Ẹ ìyá mi ti kú, ìyá mi ti kú, má bọ̀.
Kuntu aduru bisaili libari.
Ìbànújẹ́ ta ni máa pọ̀n ọba wọ́n tó rí kù ìyá rẹ ní pé Ọlọ́run yọ, Ọlọ́run ò tí ì yọ. Ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ àgbákò ní tó ọba máa ṣàdúrà fún. Ẹlòmíín rí kù ìyá rẹ ní pé Ọlọ́run kúkú yọ mí, àwọn alájà kúkú ti kú, ní ti ń pa wá pọ̀ nánu. Ọlọ́run ò tí ì yọ o. Wọ́n tó ọba lánìyàn bẹ́ẹ̀ ní ọmọ ìyá lọ change ẹ̀. Nígbà tí ìyá yẹn kú tán.
Kuntu aduru bisaili libari.
Wọ́n ń dààmú kí pé ìrí ìyá mi mọ́, ta ló fẹ́ dàbí ìyá mi.
Faraitu kubata min samadati.
Ó ní bànújẹ́ rẹ̀ ló ń bá létí odò. Wọ́n á jòkó òun fọwọ́ lẹ́rán. Ń bá rí igbá funfun kan tí tómi ń tì bọ̀ gbì gbì.
Fala Ẹnfàtàtìlì.
Nígbà tó déwájú. Kó wọn fọwọ́ kan lòun bá bára òun nu yàrá tó ń wá yìí. Ọ̀dìrún àlámọ̀ yàṣá o, Olúwa kò sóhun tí kò lè ṣe.
Kọ́dírò àlámà yàṣá o. Olúwa kò sóhun tí ó lè ṣe.
Bàbá Olúwa.
Àbẹ̀dá lówó.
Ọba Olúwa.
Àbẹ̀dá lọ́mọ.
Àtọwọ́ àtọmọ.
Kò ní fẹ́ lòmíràn.
Kọ́dírùn.
Àlámà yàṣá o.
Olúwa
Kò sóhun tí ó lè ṣe.
Ó mọ bá bára mi nínú ilé ilé kan náà.
Láàdìrí.
Ó láti yọ náà yìí mọ́ o.
Alẹ́ fi ilẹ̀ àrídì.
Bóyá rí ilẹ̀ mọ́ àyè mọ́.
Amúfi sàmáyì.
Báyà sánmà ni kò yé mi.
Amúfi ilẹ̀ àwáyì.
Báyà nu afẹ́fẹ́ ni kò yé mi.
Wàyàrísùkú lílà ta'ala minha.
Gbogbo tí n bá fẹ́ jẹ ní sì wá bá mi ní. Láì dààmú mọ́. Má bọ̀.
Qala lahu Sulaimanu.
Ànábì Sùlẹ́mánà wá bí pé.
Kayfa yatika rizquka.
Àwọn wo ni wọ́n ń dáná fún ọ ní ọmọ ọ̀dọ́ ọlọ́gbà.
Qala.
Àwọn sọ fún Sùlẹ́mánà.
Iza ji'tu.
Ó ní mo bá jí làárọ̀.
Yakhruju minal hajari shajara.
Ó ní níbi kíní dání tebù yìí ní bàá rí èso igi kan tí ó jáde mẹ́. Yà àrújù.
Minal hajari shajara.
Ó ní àwọn èso ọba máa bóde mẹ́.
Wa yakhruju minal shajari tamara.
Ó ní wàá rí pé èso ni èso tó ṣe jẹ ni. Àsọ̀njẹ jẹ́ náà ni wọ́n ń fọ́mọ náà jẹ. Ó rí tó bá lọ́dọ̀ àwọn dókítà.
Tó bá lọ́dọ̀ dókítà.
Báyà bí irú èmi tí ń yọ ọkùn yìí. Bàbá fẹ́ kíkùn rẹ̀ ọmọ ẹ dínkù. Wọ́n á ní èso ni ọmọ ẹ jẹ púpọ̀. Gbogbo àwọn ọkà rẹ̀ sì nǹkan yìí ń ba ayé yín jẹ́ ni.
Àwọn tí wọ́n súnmọ́ dókítà ni wọ́n lè sọ ti wí. Àbáwọn tí wọ́n bá fìdí sọ́nà ọ̀nà ọ̀dọ̀ àwọn èèyàn funfun, ẹ̀rí pé àwọn èèyàn jẹ oúnjẹ gbìrìgìdì bá àti ń jẹ yìí, àjẹsẹ̀mó. Ọ̀kan tiẹ̀ tún bẹ ní ìsítẹ̀ ìbò tún ṣẹ̀ṣẹ̀ kó dé pàǹdó yẹn mú. Mo ní ha lérí àgbákò. Ìyẹn tí wọ́n ti lọ sínú èlùbọ́, ìyẹn náà ni. Kò dàbí èso. Èso àlìjẹ́nà ni wọ́n ń já fọmọ yìí ti ń jẹ.
Wàyẹ̀mbáwò mi ni wọ́n máa àbíyádùn.
Ànábì Sùlẹ́mánà ní tómi tó gbẹ bá ń gbé ọ kí ló mu, ó ní nínú kọ́ọ̀bù tó rí ni.
Yẹ̀mbáwò mi ni wọ́n máa àbíyádùn.
Olómi funfun kan ní máa ń sẹ́ńbi kọ́ọ̀bù ni.
Àbíyádùn mi ní alábání.
Olófunfun pín bí wàrà.
Wàhálà mi ní alẹ́ asálì.
Ọba mú ó dàbí oyin.
Wà àbíyádùn mi ní ẹ̀sàlíjì.
Ó tutù bí omi inú fíríjì. Ẹ wo ìkẹ́ láì ṣiṣẹ́ kan. Àdúrà yà dá lára púpọ̀ mọ́ bọ̀.
Qala lahu Sulaimanu.
Ànábì Sùlẹ́mánà wa tún béèrè lọ́wọ́ ẹ̀.
Kayfa ta'lamu al-layla mina an-nahari.
Ó ṣe dá òru àtọ̀sán mọ̀ ní.
Qala.
Ó ní bẹ́ẹ̀ ni òun dá mọ̀.
Iza tala al-fajru.
Ó ní táwọn ọba ti ń tó gbé àlùfájàrí ti ń yọ.
Ibi adatili kubatu.
Ó ní gbogbo etí kúpà yìí yóò sì gbé àwọ̀ sánmà wá. Ó ní bí ó ti máa là díẹ̀ díẹ̀ nu. Títí tí fi mọ̀ pé ọ̀sán la wà.